Àwa ṣiré Ògún o, ẹ̀rù ṣoṣo. Àwa ṣiré Ògún o, ẹ̀rù ṣoṣo, ẹ̀rù ṣẹ̀ṣẹ̀. Àwa ṣiré Ògún o, ẹ̀rù ṣoṣo. Àwa ṣiré Ògún o, ẹ̀rù ṣoṣo, ẹ̀rù ṣẹ̀ṣẹ̀. Àwa ṣiré Ògún o, ẹ̀rù ṣoṣo. Àwa ṣiré Ògún o, ẹ̀rù ṣoṣo, ẹ̀rù ṣẹ̀ṣẹ̀. Àwa ṣiré Ògún o, ẹ̀rù ṣoṣo. Àwa ṣiré Ògún o, ẹ̀rù ṣoṣo, ẹ̀rù ṣẹ̀ṣẹ̀. Àwa ṣiré Ògún o, ẹ̀rù ṣoṣo. Àwa ṣiré Ògún o, ẹ̀rù ṣoṣo, ẹ̀rù ṣẹ̀ṣẹ̀. Àwa ṣiré Ògún o, ẹ̀rù ṣoṣo. Àwa ṣiré Ògún o, ẹ̀rù ṣoṣo, ẹ̀rù ṣẹ̀ṣẹ̀. Àwọn Ògún méje, yéèjì méje, Ògún méje.
Ògún méje,
yéèjì méje, Ògún méje.
Ògún méje,
yéèjì méje, Ògún méje.
Ògún méje,
yéèjì méje, Ògún méje.
Ògún méje,
yéèjì Ògún méje.
Ògún méje.
Alákòrò ẹlẹ́yin, alákòrò ẹlẹ́wọ̀n.
Ewere, were, alákòrò lẹ́wọ̀n.
Alákòrò ẹlẹ́yin, alákòrò ẹlẹ́wọ̀n.
Ewere, were, alákòrò lẹ́wọ̀n.
Alákòrò ẹlẹ́yin, alákòrò ẹlẹ́wọ̀n.
Ewere, were, alákòrò lẹ́wọ̀n.
Òbíkòsó, Òbíkòsó nílé Ògún, Òbíkòsó, Òbíkòsó nílé Ògún, àwòrò búrò tó iṣẹ́.
Òbíkòsó, Òbíkòsó nílé Ògún, Òbíkòsó, Òbíkòsó nílé Ògún, àwòrò búrò tó iṣẹ́.
Àwòrò búrò.
Àwòrò búrò tó iṣẹ́.
Àwòrò búrò.
Homem forte do mundo, orixá adorado, Ogum de dois facões, usou um para cortar o mato, usou o segundo para abrir o caminho. No dia em que Ogum veio da montanha, cobriu-se com a roupa de fogo, vestiu roupa de sangue. Ogum, homem do dinheiro, homem da honra. Ogum, dono da casa feita no céu, tem água em casa, mas toma banho de sangue. Ogum que tem olhos brilhantes, perigo para o filho que não segue. Meu Ogum é de sete. Ogum de Alará aceita cachorro, Ogum de Onire aceita carneiro, Ogum de Cole aceita caracol, Ogum de Lemona aceita inhame assado, Ogum de Aquirum aceita chifre de carneiro, Ogum de Gbena Gbena ou carne de tartaruga é o que ele come. Ogum de Makindi que luta na guerra, se ele não aceita a tribo de Tapa, aceita a tribo de Aboki. Onde a gente encontra Ogum? Encontramos Ogum na briga, encontramos Ogum na guerra, encontramos ele naquele rio de sangue, rio de sangue que chega no pescoço como água de jarro. Qualquer orixá que diz que Ogum não é poderoso, vai comer inhame dele com a mão até perder a conta. A pessoa pode trair tudo, somente não deve trair Ogum. As palavras de Ogum são fortes, as palavras de Ogum são perigosas. Não brinca de brigar com Ogum, o corpo de Ogum ferve muito,